Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.
No be everybody wey close to. Turn it up, turn it up. Let's go, let's go, let's go. I told you what the guys for the party. All your guys for the track, go the derby. BTA go, make me go house up I give me them signs. Mommy see I no be the cool spender. I come the street loaded that you cool trender. I'm thinking how we might not go see later. I got the love, does it to the delta. Have you ever been to Lagos? Have you been with a guy from my city? Hakuna Matata. I like your matako, my titi. You know, make me do it magic. Et puis, les jours faut danser. Si tu es magnifique, Black Style, enchanté, mademoiselle, c'est le moment de faire la fête. C'est le moment de faire la fête. Oh, c'est le moment de faire la fête. Oh, show that. Oh, show that. Oh, show that. Come on. Oh, show that. Ladies and gentlemen, let's turn it up one more time. Right, last time,
Bad guy in the building. Bado ti fẹ́ wọlé.
What we know is coming. Say, on the beat, say, ọmọdé mẹ́ta ń ṣeré. Ariwo mẹ́ta lórí pété. Ọmọdé mẹ́ta ń ṣeré. Ariwo mẹ́ta lórí pété. Èsì ni ẹnu bí fàdájọ́, ọba kó abájọ, àwọn ilé òtí oṣù kan tó gbé dísáínà wọ̀. Abájọ, ẹfojú sẹ́ẹ̀ṣì alánà, olófòfó amẹ́bọ̀, onígbà tí ẹ fàlànà. Ewu tún yóò ní láwẹ́, ìfàjì tí ń ṣòdì kalẹ̀, ẹ̀fẹ̀ máa fara wé níṣẹ́. When I speak, ẹ máa quit. Shout out to my ladies and my homies in it. From square, you go know we white abada, to the black bench, to the country, to the fine girls, so that they want to join the bad guy. Which musician do you know? Ọmọdé mẹ́ta ń ṣeré. Ariwo mẹ́ta lórí pété. Ọmọdé mẹ́ta ń ṣeré. Ariwo mẹ́ta lórí pété. Oya bá bàjẹ́ bàjẹ́. Bàjẹ́ bàjẹ́. Bàjẹ́ bàjẹ́. Bàjẹ́ bàjẹ́.
I'm the type of nigga if you let me try to come and do it ain't nothing. Ṣé mo tẹ̀lé mi ní ẹbí tí mo tẹ̀ ní tẹ̀ fún nothing? I be killing. What? Ọmọ tó mọ̀, when I do my thing, ladies to be fair. Àdìmọ́kà wáyà wá sí àsìkò wa gbogbo wọn lọ́fẹ̀ẹ́ máa mi. Ìdílé máa gbọ́ ìdílé. But I God, I thank God, he done this done that song, 'cause this girl
Baby, not too to me. I know that you ain't to me. Then you go the channel, go get my money. Yeah, money is all I know. Money is all I know. If you ain't talking money, I can't hear you. Ọmọdé mẹ́ta ń ṣeré. Ariwo mẹ́ta lórí pété. Ọmọdé mẹ́ta ń ṣeré. Ariwo mẹ́ta lórí pété. Oya bá bàjẹ́ bàjẹ́. Bàjẹ́ bàjẹ́. Everybody. Oya ọmọdé mẹ́ta ṣeré. Owó mi ò kéré o. I get plenty kele.
Ariwo mẹ́ta lórí títì. Ọmọdé mẹ́ta ṣeré. Ariwo mẹ́ta lórí títì. Bóyá bá bàtò bàtò. Bàtò bàtò. Bàtò bàtò. Bàtò bàtò.
Thank you very much, ladies and gentlemen. FALZ the Bad Guy in the building. I love you guys. Thank you so much.
Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.